Wà báyìí.
Ẹ pẹ̀lẹ́, mo ti dé. Gbogbo ẹbí, praise the Lord. A kú ìgbéyàwó ẹni o. Ó yá, Délé, pé ọkọ àtìyàwó wọlé straight.
Kí n pọkọ àtìyàwó wọlé?
Ẹ.
Àbùká kọ́kọ́ pé ìyàwó ká tó pọkọ.
Kò sí time, there is no time. Call them, pé wọ́n wọlé. Mo fẹ́ di so wọ́n kàn náà sọ.
Daddy, ọmọ ìlú wo ni wọ́n?
Kí ló kọ́ pẹ̀lú ọmọ ìlú?
Màá lè kọrin fún wọn délé.
Délé, pé ọkọ àti ìyàwó wọlé.
Nítorí ọkọ àti ìyàwó òní lọ́jọ́ ayọ̀ yìí. Lọ́jọ́ ayọ̀ yìí.
Lọ́jọ́ ayọ̀ yìí.
Ọkọ àti ìyàwó
Ó ní lọ́jọ́ ayọ̀ yìí. Lọ́jọ́ ayọ̀ yìí. Lọ́jọ́ ayọ̀ yìí.
Ọkọ ìyàwó sábà gbọ́ bó ṣe ń jó. Ó lè ní sásílẹ̀ nílé ìjó. Ọkọ ìyàwó bó ṣe ń jó. Ó lè jíjà sílẹ̀ ilé ìjó. Ó yà pé o, first of all, first of all, First of all, First of all, ìyàwó náà.
Dalo. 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 Dalo.
Ó yà sẹ́gbọ̀dì.
Dalo.
Ó yà gbẹ́mí lọ́bẹ̀.
Dalo.
Ìyàwó gbẹ́mí lọ́bẹ̀. Ìyàwó gbẹ́mí lọ́bẹ̀. Ó yà sẹ́kẹ̀ bọ̀bọ̀. Ó yà sẹ́kẹ̀ bọ̀bọ̀.
Amen. Amen. Èwo ń ṣe kí ọ̀bọ̀nbọ̀n. Praise God. Praise God. Délé.
Sir.
Ọkọ ìyàwó ò ní dẹni ilẹ̀.
Àmín.
Bá mi change ẹ̀ sí first of all, go up high.
Ọkọ ìyàwó, first of all, go up high. First of all, First of all, First of all.
Go up high. Go up high. Go up high.
Amen.
Mo like ọkọ ìyàwó yìí. Mo like ẹ̀fọ́ kí ló tó ṣí igbá àyà sílẹ̀ báyìí.
Kò tẹ̀ yé mi, daddy, ẹ wo bí.
Èwo ni irun àyà Ọkọ ìyàwó, why you use the bantẹ on your wedding day?
Are you playing? Oh, wòlíì, I no get time. I dey go checkpoint. Go, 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 go. Kò tẹ̀lé ní Moscow.
Ẹ pẹ̀lẹ́, are you happy?
Yes, sir.
Lọ́yẹ̀ wẹ̀rí ìyàwó yẹn bó ṣe pọ̀.
Ó pẹ̀lẹ́, ó yá, ó ti pẹ́ ńlé. Ibo lẹ ti pàdé?
Checkpoint ni, sir.
Okay.
Stop and search.
Stop and search. Ó yá o.
Let's go straight to the point.
Délé, sáré bá mi ka ìrètà súní Édẹ́nì.
Ìwé wo ló sọ ní Édẹ́nì?
Ó wà ní Bíbélì, ìrètà súní ìgbéyàwó kìíní. Bá mi ka, èmi náà wá fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wọn.
Okay, sir.
Kí ló wà ń bẹ̀, sà?
Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́, Maria Magdalene àti Maria kejì wá láti wo ibojì náà.
Ibojì?
Bẹ́ẹ̀ ni, sir.
Lọ́jọ́ wedding?
Daddy, mo ṣe ń kà á ní mi tí Tá a súlé dẹ́ni.
Juju be that. Ire wèrè wo náà tún níbi ibojì tó lọ? Kí ló lọ ṣe ń bi níbi?
Mo kàn bára mi bí ibojì náà.
Gbogbo kíní mo ní kó wá ìrètà sún ní Édẹ́nì òní ọmọ ọmọ wòlíì lọ́jọ́ wedding. Thank God pé òòlù mic. Praise God.
Hallelujah.
Ọkọ and ìyàwó, I know you are happy. What we do now is fúnra yín ní kẹ́ ẹ fọwọ́ ara yín kà á. So ìyàwó, this vow yín yóò, ìyàwó wàá ka tiẹ̀ lẹ́yìn wàá gbé fọ́kọ ẹ̀ náà, ọkọ ẹ̀ náà ka tiẹ̀. Ó yá o, your vow. Lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Daddy, lest I forget, ẹ ti ẹ béèrè pé ṣé kò sẹ́ni tí ò fọwọ́ sowọ́pọ̀ sí ìgbéyàwó yìí, àbí wọ́n béèrè?
Wọn kò ní ìka béèrè mọ́, ayé ò béèrè mọ́ báyìí. Ó yá o, ìyàwó, take your vow.
Yes. His vow.
I, Adedolapo, take you, Wos Wobi, to be my husband, to have and to hold from this day, for better and for worse, in sickness and in health, Till death do us part.
Ẹ tiẹ̀ ní ṣàìsàn. Part. Praise the Lord.
Hallelujah.
I know you are happy. Ó rí bẹ́ẹ̀. Ó yá, ọkọ ìyàwó, ìwọ náà forúkọ ẹ síbẹ̀. Ó yá o. Ìyàwó sùn gbà. Ó yá, ọkọ ìyàwó.
I. Wo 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 Wobi. Take you. Oh God.
Wàhálà máa ṣẹlẹ̀.
Adédọlápọ̀.
Mo dáràn.
To be my wife. To have and to hold.
Jésù.
For better, for worse. In sickness, in health.
Kí Olúwa Ọlọ́run Jehovah kí ó gbàdúrà fún ọmọ náà.
Àmín.
Ah. Wetin dey happen for here? Ah, Adédọlápọ̀.
Lọ ṣàlàyé fún.
Okay, sir.
Àwa sí èrè méjì.
Kí ló ṣe? Ṣẹ́nu dáadáa kó sọ̀rọ̀ fún dáadáa náà.
Wo, ẹni ẹlẹ́ni ti gbà ṣe ẹ ṣe kó o tó ka ti death do us part tán, wọ́n ti fún ìyàwó
Ẹ ló ti pẹ́ ńlé.
No now, No make sense now.
Mọ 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 títí títí tí rìn jìnnà nà.
Ah, ó ṣe kí ni? Ó pàkàṣọ.